Ẹ̀yin ọmọ tó fi ń polówó family planning tó ṣètè fífẹ́ bíi ike tó fi ń bu ọbẹ̀ táàgùn wá ń sẹ́ni mú rẹ bíi ọ̀tà tútù. Irú rubbish wo lélẹ̀? Máa wo fi lórí rẹ̀ bíi seat kẹ̀kẹ́, ó ti yà wèrè ni.
Officer, mi ò ya wèrè.
Kí wàá lo yà sóò yàyàkuyà ni?
I will send it for you. What is the mean? Oh my God! Ah, ẹ ti fẹ́ kí n máa sọ òyìnbó.
Sótán.
Mo fẹ́ lọ deliver òyìnbó yìí fún àwọn tí mo fẹ́ deliver car fún ni. Mi ì lè waste rẹ̀ fún yín, officer.
Mi ò rí ọ bú, àwọn òbí ẹ mo bú. Wọn lè rán ọ lọ léèwé, wọn lè rán ọ lé ké, wọn tún lè fún ọ ní home training. Ó wá ń bá gbàlagbà wí anyhow. No problem. I want to see the particulars of this car, your driver license, your everything, your birth certificate and your death certificate. I want to see everything.
I no have. Mi ní I no have and I will mi sọ fún yín, Bellas Autos ni mí.
Bella Autos, abájọ tó fi tòsí kówè jáde, tó bá ti kówè jáde, you are going to prison.
Autos people, wọ́n máa ń ní ìwé. I will, it's not my car, officer, please. I'm in a fastest mode. Àmúwa ní ẹ má jẹ́ n sọ òyìnbó, officer, kí ló ń ṣe yín? Màá send rẹ̀ fún yín o.
Mo ti bọ́ order wàhálà online, dispatch rider ó ti gbé wàhálà yẹn dé, mo dẹ̀ máa deliver wàhálà yẹn fún ẹ. So wáìnì mi ni àbó tí sì.
Ó yẹ gbẹ́jẹ́ fún 200 ká mẹ́nu.
Àbó ya wèrè ni kò fẹ́ mi 200. Ó lówó tó sàbì, màá wá ba mọ́tò ìjẹ́ fún ẹ.
Ah, officer.
Ẹ.
You break the glass.
Mo break ẹ. If you did not gree again, I will break your head. Àbó ń bẹ ni lọ pa àwọn tó fẹ́ pè wá kí wọ́n bọ̀ ọkọ̀ yà ẹ jọ lọ prison ni ó go prison.
Officer.
Kí ló ṣe é? O fẹ́ bẹ́?
Èmi I cannot fight you.
I don't want peace.
Ẹ lọ́wọ́ mi tó 18.
Eh.
Officer, ẹ máa sanwó glass tẹ fọ́ yìí.
Ó mọ san Míkèlà ni.
Ẹ mi lápá tí mi fi ń já, ẹ máa sanwó. Ẹ wait, I no have your time.
Ilẹ̀ wọ́n ti sọ. Àbílẹ̀ ìjà wèrè. Dey play.
Hello, Mr. Kamo.
Hello, dealer.
He shock you.
You are a bad boy.
Ẹ̀yin ni dealer.
Mi ò ráyè ẹjọ́, Mr. Kamo.
Ẹ.
Thank you for your patronage.
Èmi ò rọ́kọ eléyìí o, èmi ò rọ́kọ eléyìí o.
Èmi ti ń padà lọ sí ṣọ́ọ̀bù.
Ah.
Káàsọ̀ transfer.
Owó kí ni?
Ẹ ní sanwó transfer fìyà.
Èmi ní sọ transport fare lẹ́yìn ìgbà tó ta mọ́tò sí fún mi tán. Wo, the only thing tí mo lè transfer bí tí mo wà yìí, aggression ni o.
Má dá mi dúró sóhun tó bá fẹ́ sọ.
Kí n má dá yín dúró, ẹ̀yin jẹ́ bí Davido. Good afternoon, madamu. My name is Officer Kamo, a very very aggressive officer with a touch of colomenta.
Okay.
For some certain reason to me, I don't want to fight today.
I don't want peace.
Kí ló ṣẹlẹ̀?
Sún mẹ́yìn.
Mò ń fọ́ itọ́, ó yẹ kẹ́ ẹ dadúfẹ́ borí ni nà kí tọ́mọ́ bá tọ́ sí yín. Èmi dàbí kata efe lójú yín tí mo fi ń fọ́ itọ́ bíi petrol. Madamu, please bring out your particulars and your driving license, or else you will go to prison at old age.
Àwọn ìyá rẹ̀.
Ẹni pé?
Wọ́n látàwọn ìyá rẹ̀.
Please, anything you do, don't abuse my mother. Tẹ́ ẹ rí jáńjálá bí ilé gateman, tẹ́ ẹ gbámọ́lẹ̀ bí àpótí kitchen. Don't you know who is talking to you?
Ẹnu ẹ yìí yóò kó bọ̀.
Ẹnu mi ò kó bá mi.
Yóò rè bọ̀ lẹ́yìn
Tí ó bá kó bá mi, kẹ́sẹ̀ kó bá mi. Mama, please, who are you? Mo fẹ́ mọ̀ yín, ta ni yín?
Ọmọ mi, abájọ ló fi ń ṣe gánà, ó ti lágànà ń ṣe ọ tẹ́lẹ̀ ló fi ń ṣe gánàgánà. Ọlọ́ọ̀dẹ́ mi mọ̀.
Ìdá yín mọ̀.
Ní gbogbo ògbóró wọn òde mi mọ̀.
Who are you? What is your name? Ta ni yín?
Ọ̀dà òyà gbóǹkan ló kọ mi.
Ìyá gbóǹkan.
Ah,
Ẹ máa ń jàgbalẹ̀.
Gbalẹ̀ kọ́, ìgbókè ni.
Kí ìmọ̀ yín ni ẹ̀ ń ta oúnjẹ ládùúgbò yìí.
Ọkà bàbà ní ń tà.
Àníṣe wo lẹ̀ ń ṣe? Ah,
Ọ̀dà fíìmù ni, onífíìmù ni mi.
Ẹ ṣe fíìmù.
Lágbára Ọlọ́run.
Ẹ̀yin lẹ ṣe Malin.
Màlí kọ́, Màlẹ́ ni.
Malé lẹ ṣe.
Eh.
Ah, Yorùbá fíìmù nìyẹn.
Eh, Malé.
Malé. Kí lẹ máa ń ṣe nu Yorùbá fíìmù? Pásítọ̀.
Mo sáà ṣe gbogbo ohun tó bá ní mo ṣe.
Láyé ẹ máa sọ tẹ máa ń ṣe, ní tẹ máa ń ṣe, mo fẹ́ kẹ́ sọ látẹnu yín. Role wo lẹ máa ń play táwọn èèyàn fi dá yín mọ̀ ní Yorùbá?
Wọ́n béèrè lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n bá ń pé àgbà, àwọ̀ àgbà rèé.
Kí ni jágbà? Sọmọdé lèmi ni. Sọmọdé lèmi. Kí lẹ máa ń ṣe nu fíìmù?
Ẹ bá ń gbọ́ pé ayé, àwọ̀ ayé ni.
Ṣé orin Davido? Ààyè ẹ ẹ ààyè mo mọ̀ yín, àjẹlẹ mọ́ ṣe nu fíìmù. Sájẹlẹ̀ yín lójú ayé. Láàrin èmi àti yín, sájẹ ni. Àjẹ tí yín tó ti gba Jésù lólúwa àtolùgbàlẹ̀. Sájẹlẹ̀ yín, ó yẹ display fún mi. Ó yá, ẹ tiẹ̀, mo fẹ́ kẹ́ ẹ gbẹ̀jẹ̀
Bọ́ ọ bá kọjá àyè, wọ́n ò fi hàn ọ́.
Ẹ Ó yẹ fi hàn mí. Show yourself. Ẹ kàn fọ́tọ́ sọ́wọ́ ni, kò sóògùn lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ lóògùn, paracetamol lásán gan ẹ̀ ni. Ṣé ẹ̀ wá ẹ̀ ni? Mọ́mọ́, tẹ wá tọ́sí mi, màá tọ́sí mọ́ yín lọ́wọ́. Ẹ mọ̀ bá tí lọ́jọ́.
Lójú òru, lójú àlá, ó rí mi.
Ẹ yọ sí mi lójú oorun.
Bẹ́ẹ̀ ni.
Dey play ló kọ yín. Èmi tí mo ti lògùn oorun, kẹ́ ẹ yọ sí mi lójú oorun gan ilé mọ̀.
Ah, ayé ìjẹ́ yìí ó sùn.
Ayé yín wo ni èjé Ẹ lọ jókòó jáde.
Ayé ọgbọ́n mú. Ayé ọgbà kìíní rẹ̀ mú.
Ayé ò gbà kíni tèmi mú. Ayé ò gbà kíni Mọ́mọ́.
Yóò gbà mú. Ah.
Mọ́mọ́,
Máa yọ eyín méjì.
Mama.
Ẹ ṣé mò ń jà tẹ́lẹ̀.
Mama, mo lè nọ́ọ̀dì yín.
Máa nọ́ọ̀kì ẹ.
Mama, mo lè hit yín.
Máa hit ẹ.
Mama, mo lè twerk yín.
Tí bá lè ṣílẹ̀kùn.
Tẹ ibi èèyàn kà.
Kúrò ní bí kíní fún.
Ẹ máa lọ́jọ́.
Wèrè ọyẹ mi. Ọmọ owó ní béèrè kò sówó.
Ọ̀lẹ̀ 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 ọ̀lẹ̀.
Nígbà tí mo wà ní kékeré, mi ò gbádùn ayé rárá. Ìyá mi nìkan ló dá wò mí dàgbà.
Turn off your ignition.
Ìwọ àti ta ni?
Èmi àti Tampico ni. You are at the police checkpoint, you are receiving AC, madam. Do you want to receive?
Ìrìnàjò náà le gan o, ẹ̀gbọ́n mi. Mo jẹ́ ẹnìkan tó jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ni ò gbàgbọ́ nù mí. Ẹ máa wò pé kí ni eléyìí kẹ̀, eléyìí ò lè dé, kó lè kọjá bí báyìí. Ṣùgbọ́n mo jẹ́ alágídí ọkàn, Ọlọ́run sì máa ń dé ìgbìyànjú mi ládé. Nígbà tí mo wà ní kékeré, mi ò gbádùn ayé rárá. Ìyá mi nìkan ló dá wò mí dàgbà. So ó jẹ́ nǹkan tó jẹ́ pé irú àwa tá a bá wá láti irú bíbẹ̀ yẹn, kódà ilé bàbá mọ́ mi ni mo tún gbé dàgbà, ni mo gbé nínú yàrá kan. Rọ́ọ̀gì tí mò ń lò ń bẹ̀ gan bíi rọ́ọ̀gì tòkunbọ̀ ní alókù ni mo rà. Bẹ́ẹ̀dì tí mò ń lò kò láṣọ lára, bẹ́ẹ̀ṣìtì mo kàn máa ń tẹ́bù, kò sí tẹlifíṣàn, kò sí kankan tí mo fi blow gan. Ẹ wá imagine èmi tí mo wà láti irú ibẹ̀ yẹn, tí mo wá débi tó jẹ́ pé àwọn ọ̀tọ̀kùn lù, àwọn èèyàn ńláńlá ńlá ń jókòó, wọ́n ń pàtẹ́wọ́ fún. Ìyá tó bí mi lọ́mọ, wọ́n jẹ́ eléré orí ìtàgé, ṣùgbọ́n títí ìgbàgbọ́ làwọn ń ṣe. Nígbà náà ni èmi ti ń ṣe eré orí ìtàgé, torí ìgbà mìíràn wà tí wọ́n máa nílò ọmọ kékeré, èmi máa ń pa àwọn èèyàn lẹ́rìn naturally láì ṣe pé bóyá mo fi ṣiṣẹ́ ṣe tẹ́lẹ̀. Nígbà tí mo wá rí i pé òkè ó dàbí ẹni pé kíní yìí mo mọ̀ ọ́n ṣe díẹ̀, mo fẹ́ máa ṣe, mo wá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú orí ìtàgé gẹ́gẹ́ bí mo ṣe sọ, tí àwọn èèyàn ń pè ní stand up comedy. Ṣùgbọ́n nígbà tó yá, mo rí i pé nígbà tẹ́mi ti ń ṣe eré drama tẹ́lẹ̀, mo rí i pé ó yẹ kí n lè ṣe skit. Skit mi àkọ́kọ́ 2012 ni ní orí Facebook. Ṣùgbọ́n èyí tó gbé mi jáde gangan tó jẹ́ NEPA Boys, kó tó di pé NEPA Boys gan gbé mi jáde, mo ti ṣe kan tó gbé mi jáde, ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ló mọ̀ mí. Gbogbo àwọn èyí tí mo tún ṣe lẹ́yìn ìgbà yẹn ò ṣe, ṣùgbọ́n èmi jẹ́ nìkan tó lágídí, mo sì gbàgbọ́ púpọ̀ nínú ara mi. Ó tó àsìkò kan, NEPA ò lọ bí ti tẹ́lẹ̀ mọ́. Èròǹgbà pé a fẹ́ fún àwọn èèyàn ní nǹkan míì ni ó fà á tí a fi wà ní ọ̀tọ̀ọ̀tọ̀. Nígbà tá a sì pé àwọn èèyàn tẹ́wọ́ gbà, ìfẹ́ tó múnádóko sì wà láàrin wa gidigidi gan. Mo máa ń ṣe skit tèmi pẹ̀lú gbogbo nǹkan tó bá wà lára àwọn tèmi ni, because they are original to me. Àwọn èèyàn fi máa ń sọ pé ah, kìíní kà mọ́ ìyàwó kà mọ́ rí, ọmọ kà mọ́ rí. Mi ò mọ bó ṣe ń gbé nǹkan pamọ́. Kí n tó pàdé ìyá mi rárá ni wọ́n ti dàbí àwòkọ́ṣe fún mi, tí mo sì nífẹ̀ẹ́ sí wọn gan-an. Ọjọ́ àkọ́kọ́ táwọn kọ́ máa sọ̀rọ̀, wọ́n text mi fún iṣẹ́ wọn ni, bíi pé mo jẹ tẹ́tẹ́ ni pé ah, èèyàn ńlá gbégbá àkọ́kọ́ pé màá rí wọn báyìí orí set Everybody Love Jenifa ni. Ìkọ́kọ́ wá ṣẹlẹ̀ lórí set náà, bíi handcuff báyìí tí mo lò nínú sinimá ọ̀hún kí ẹ sọnù. Bí wọ́n ṣe wá ṣe sí mi, ẹ mọ̀ pé ẹlòmíì tó ti wà nípò tán wà kò ní rányàn ni wọ́n ṣàṣe bí ìyá lọ́jọ́ náà. Kíní náà wá wú mi lórí púpọ̀. Lọ́jọ́ kejì nígbà táwa dé orí set, mo wá pè wọ́n ní mọ́mì. Wọ́n á ní ta ni mọ́mì ẹ̀? Wọ́n á ní àpé ìyá wa ni, ìyá mi ni. So báwo yẹn ṣe wá lẹ́rìn, mo ìbẹ̀rẹ̀ sí pé wọ́n ní ìyá mi, ìyá mi. So tí wọ́n ṣe wá pa àwọn náà ní ìyá mi, wọ́n rẹ́rìn. So lẹ́yìn ìgbà tí mo ṣáà parí iṣẹ́ mi àti wọn sọ̀rọ̀ for a while, nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ promotion kìíní yẹn, wọ́n tún wá sọ pé kéèyàn reach out sí mi pé a ti fẹ́ bẹ̀rẹ̀ promotion iṣẹ́ tí mo kópa nínú ẹ̀ o. Mo ṣáà wá, mo fara sí kinní kan, inú wọn ṣáà dùn, wọ́n ṣáà pè mí pé ah, ọmọ dáadáa ni mí o, wípé àwọn nífẹ̀ẹ́ sí bí mo ṣe fara sí gbogbo promotion tá à ń ṣe kankan. Mo ní ah, gbogbo ìgbà yẹn náà ni àmọ́ wá wà papọ̀ tó fi di pa àṣàyè tó o, tó fi di pa àṣẹ behind the scene, tó fi di pé mi náà bímọ, gbogbo ibi tí mo ti need support wọn náà ti ṣe fún mi. Wọ́n máa ń ṣe dáadáa sí mi. Ìyá mi ni wọ́n lọ́jọ́kọ́jọ́. Tíwọ́ àti ìyá mi ò bá jọ wà, ìyá mi ò wọ́n, gbogbo ayé ló máa mọ̀ pé wà àti wọn ò jọ wà. Wọ́n rán wọn báyọ̀ ń pretend.
Èmi àti ìyá mi a jọ wà, wọ́n sì wà pẹ̀lú mi dáadáa. Bá a ṣe wà tẹ́lẹ̀ gan-an, a tún deep jù bẹ́ẹ̀ lọ báyìí. Ṣùgbọ́n ní àsìkò tá a wà yìí, ìyá mi wọ́n ń po iṣẹ́ December lọ́wọ́, ìyẹn ò jẹ́ kí wọ́n ráyè. Èmi náà nísìnyìí, bí mo ṣe wà lọ́dún tó kọjá kọ́ ni mo wà báyìí. Àdúrà tí ìyá mi náà sì ń gbà fún mi náà ni pé kí ọmọ àwọn kà mọ́ kó mọ ríṣẹ́ ṣe. Ó ti já, ẹ má jẹ́ kí àwọn èèyàn mọ paint tí ò sí níbi tí kò sí. Bó ṣe jẹ́ nìyẹn. A ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀ yìí. Kọ̀ǹdọ́tọ̀, fún wa ní morning prayer.
Sátírà mọ́ni ọba ìláyí, ṣọ́ wa lọ kó ṣọ́ wa bọ̀.
Àmín o.
Má jẹ́ kó sọ́wọ́ ọlọ́pàá, má jẹ́ kó sọ́wọ́ council, má jẹ́ kó sọ́wọ́ union.
Àmín.
Yá jẹ làwa, má jẹ́ pàdé ohun tí ó jẹ wá.
Àmín o Jésù.
Bí wàhálà bá tẹ̀ wá ṣẹlẹ̀ lọ́nà, Olúwa kó èmi yọ.
Èmi ń kọ́, èwo ni kókó wọ̀ yọ kó mọ̀ kó èmi yọ, ṣé kèmi lọ torí ọkọ̀ bọ́ gbóni? Ṣé o máa pọ́ tó ti bẹ̀rẹ̀?
Àlàyé, sún sẹ́yìn, sún sẹ́yìn jọ, ọ̀gá dé lọ́wọ́ mọ́tò jọ. Owó láti wájú.
Ẹ sún adé gáràjì, bó ṣe wá jójú ọ̀nà lẹ́tì mọ́ já wa.
Ẹ má ríra yín fi o, ibi ni last bus stop.
Eléyìí mọ́tò ń fàdà threatening customer.
Ẹ ṣàgbà.
Ẹlẹ́gbọ̀n, owó yín dà?
So ìdí tẹ́ ẹ rí mi, ṣé mo jòlò sí ni? Ẹ jẹ́ n bọ́lẹ̀ ká sọ̀rọ̀.
Gbogbo èrò, ó yẹ bọ́lẹ̀.
Orúkọ mi ni Alhaji Agbowórin.
Sàlámà lẹ́kùn o.
Àgbà yahoo ni mí.
Ẹ̀ẹ́.
Àti lọ ni mo ti wá update wá síbàdàn. Nígbà tí màá fi dọ́dọ̀ ẹni yẹn, wọ́n lóun náà ti wá update lọ sẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀ tó ṣe gba update wá láti South Africa.
Kí wàá ní update owó ọkọ̀ tiwa báyìí?
Update ni pé kò sí owó lọ́wọ́ mi báyìí, ṣùgbọ́n.
Fóònù ẹ̀dà.
Àǹtí, ẹ má gba fóònù lọ́wọ́ mi, òun náà máa fi gbọ́ update.
Ẹ gbà, business card mi nìyẹn, Latifa forí fọ́gò. Tẹ bá ti kó wọkọ̀ wá, kẹ wá gba àwọn nǹkan yín. Ẹ má pè mí lóru o, married woman ni mí o.
Latifa forí fọ́gò.
Aláyé bo lẹ́ lọ, ẹjẹ́ á gbé yín.
Ibi ìsọlẹ́kulẹ̀ jáǹtò síbẹ̀ ni mò ń lọ. Ìmọ̀ kọ́kọ́ yín lọ látẹ̀kán nùrùn.
Ẹdún, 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 ẹdún. Irú aṣọ wo lẹ wọ̀ yìí?
Aṣọ babaláwo nítorí pé ológun ni mí, èmi lọ marógun má sọ marógun ládé, ọmọ ògbójúlógún sọmọ àjẹ́ pé tírí.
Mr. Ògbójúlógún, a lè gbé yín o. Kírísítẹ́nì lọkọ̀ yìí, gospel car ni, ọkọ̀ Jésù, ọkọ̀ tí mọ́ sùn sẹ̀lẹ̀.
Bàbá, ẹ wọlé jàre, driver, ìwọ ni Kristẹni, babaláwo lèmi o.
Ọ̀kàrẹ̀, ó dáa fún ọ tí ó pọ̀.
Mọ́mí Sóníà, bó ló ṣe ṣe báyìí? Ṣó possible kí driver jẹ́ Kírísítẹ́nì, kí kọ́ńdọ̀ jẹ́ babaláwo ni?
Àlàyé, ó possible, two factor authentication ni. Ṣáná sókò má rò mí lẹ́jọ́. Bàbá, ṣe tí mo yọ ọkàn yín, 5,000 ní lẹ́kúlẹ́jà o.
5,000 bó láì lọ́rùn sẹ́nu bàálù ni mo wà ní ẹgbàá mi. ₦500 ni mo ní o, tí o bá wọ ẹ dé kí n sọ̀kalẹ̀ kí n mọ bá tèmi lọ.
Ẹ lè sọ̀kalẹ̀ o.
Ẹ má múnú bí mi o, ẹ má jẹ́ ń gbé tẹ́ máa sìn lẹ́yìn lọ́wọ́, mo lóògùn burúkú lọ́wọ́, inú tí ń bí mi báyìí o.
Bàbá, àdá tẹ̀ ń wò yìí má kẹ̀jẹ̀ ni o, òkìgbẹ́ òràn o.
Ó dógùn lóòótọ́.
Ni wọ́n fi ń já àgbà gáràjì ni o. Tí n bá ṣáyín, àwọn ará ṣáṣá gan ò ní lè ṣàyín papọ̀.
Jésù ọmọ mi rí o, olùgbàlagbà mi, Jésù Kristi, ẹ̀yin ló gbà mí, wọ́n ni mò ń sin láàárọ̀ lọ́sàn-án lálẹ́.
Latifa forí fọ́gò, ó di babaláwo, ó gba Jésù.
Ọ̀gbẹ́ni, mú fún ọkọ̀ jọ.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni màrí mo jí five.
Ìwọ tó yẹ kó o lọ pọn mọ́, ó wà padà.
Ẹran já mi, wetin dey sup now?
Èmi lẹ́yìn ẹja, èmi ò lọ bí iṣẹ́ lónìí o.
Ó lọ bí iṣẹ́ kẹ̀, kí ló dé?
Àwọn ṣiṣẹ́ driver and conductor, ó mọ̀ fàdà lé èrò, ó mọ̀ fàdà lé driver.
Ọmọ ìyá mi, ò gbé mi débẹ̀ ni. Àdá yìí ṣe twins mi, ìlọ drop ẹ̀.
Tó bá fàdà lẹ̀, ń ṣiṣẹ́.
Oya, mo dey go.
Ògógó ni. Nígbà tí mo ní o lọ fàdà lẹ̀, tó wá fàdà pamọ́ sínú aṣọ, ó wá káwọ́ sẹ́yìn bíi lọ́ọ̀yà Nnamdi Kanu kóòtù.
Yasin, kò sádà lọ́wọ́ mi. Bulletproof lélẹ̀, fẹ́ máa fi secure wa ni. Ẹ̀yin ìyá mi, ṣe ń lọ ni?
À ń lọ ní ọkọ mi o.
Ó yẹ ọkọ Latifa.
Ìyá mi ìbà, etí rí ọ̀nà ni.
Èmi àwọn kan Latifa forí fọ́gò.
Ó dáa náà, mọ̀ pàdé ńlé.
Màmá, ẹ wọlé ni. Ẹ tẹ́ bá ti wọkọ̀ mi, kò sọ́kọ̀ tẹ́ máa bíbá yìí àti tẹ́ máa wọkọ̀ ojú omi.
Sọ́wọ́ máa lé mi títí ìjọba ni.
Ta níjọba? Èmi Latifa forí fọ́ gọ̀gọ̀gọ̀ níjọba. Ṣẹ́tìrì stain remover ni o, wọ́n á fi pa ilà ìkẹyìn rẹ.
Láì ṣe rìsà.
Ó yá, ẹ máa sáré lọ kí n máa wo ọ̀gọ́ yín.
Jesus! Jesus!
Ẹ Kí ló dé?
Yìí lọ́mọ ni. Kò sí ìkankan. Kò sí.
Màmá, kò sí MB. Ẹ gbóòórùn ẹ̀, kí ló rùn fún?
Irun tó rọ́bù. Tí bá fi gbá yín, ó máa yọ vacancy mi sí yín. Ẹ sún síwájú.
Ṣe kánífà o. Tẹ́lẹ̀ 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 náà lọ́jọ́jọ́ yẹn ń bolo wà.
Olúyàlè. Ẹ wọlé, mo mọ̀ bẹ̀ 5,000 lolúyàlè. Olúyọ̀lé ń bí ní 5,000. Tó kọ́tà wọn 500. Ẹ ṣàwọlé, ẹ jẹ́ lọ gbérò tó kù, ẹ wọlé.
Ẹ̀yin náà tiẹ̀ mọ Olúyọ̀lé pé ẹ wá pè ní Olúyàlè.
Pákéjì ló láyé. Lémi tó yẹ pé Amẹ́ríkánà làwọn ọ̀rẹ́ mi máa ń pè mí.
Pẹ̀lú láojú yín tó dàbí irin dẹ́kìn.
Ẹ má fìlà bù mí o.
Ìbú yín à spec mi ni yín.
Ṣẹ́yìn kan níyàwó yín pèrò sọ́kọ̀?
Kì í ṣe ìyàwó mi o. Lóòótọ́ èmi lọkọ tiẹ̀, ṣùgbọ́n kì í ṣe ìyàwó tèmi.
So nǹkan tẹ́ ń sọ ni pé ẹ fẹ́ jẹ́ sugar daddy mi.
Ẹ sugar baby.
Sugar daddy.
Sugar baby.
Àlàyé kọ́kọ́ dá fóònù yẹn padà náà.
Kọ́sìn mọ́mì mi ni o.
Bọ́lẹ̀.
Ẹ̀yin ará inú ọkọ̀, ẹgbàá mi.
Mo dúpẹ́, orí kó mi yọ.
Ṣé bóun wá ṣúgà tó máa jẹ ni? Ṣúgà nìyẹn kò jẹ́ ní à. Ọwọ́ tó ń wo yìí, ẹ̀ṣẹ̀ tó ń gbé màálù ṣubú ni. Tí bá fún ẹlẹ́yọ kan, ọmọ àròbí àwọn kó nǹkan ni ìwọ tó dẹ̀ gbẹ tẹ́lẹ̀. Ṣe ṣúgà sí i. Wọ́n fẹ́ gbọ́ ọkọ mi, ọkọ èmi Làtífà forí fọ́gò. Ó tiẹ̀ deserve ṣúgà mọ́, ìkorò ló deserve. Ewúro rèé, kò jẹ́ tigitigi ni.
Mo gbé o, Làtífà pa mí, ìyá Sóní àpá mi. Esther, ó sọ fún mi pé òun retí àlejò.
Ìwọ ló ń béèrè, ìwọ lọkùnrin o.
Tẹ́mi bá dọ́kùnrin, sóbìnrin bí ọkùnrin kan nìwọ ni, níwọ̀n tó máa ń fa jẹnẹrétọ̀.
Láti ọ̀dọ̀ Fúnkẹ́ Akíndélé ni o.
Fúnkẹ́ Akíndélé, èmi náà ń béèrè.
Ìwọ báwo? Èmi ló ń béèrè.
Alẹ́ mi mo làlejò.
Èmi ló ń béèrè sẹ́.
Kí ni Fúnkẹ́ Akíndélé fẹ́ máa wá wọ̀ fún?
Kí ló lè wá mi fún?
Ìyá tèmi ń wá ìwọ.
Ìyá ọkọ mi wọ́n ń wá mi yẹ.
Fúnkẹ́ Akíndélé ní ìyá akọ tiẹ̀. Ṣé o dẹ́ tó kúnlẹ̀ mọ̀ lọ́jọ́ engagement ẹni àbòrí ń ta ọ́? Ọ̀gbẹ́ni lọ bá sisi mọ̀mọ́.
Wọ́n ní kí n gbé bọ́ọ̀sì yìí fún yín.
Mọ́mí Sonia, ó jẹ mọ́rọ̀ o. Mọ́mí Sonia, o fẹ́ jálágbọ̀n, máa gé ọ lágbọ̀n jẹ.
Èmi ni mo ní bọ́ọ̀sì.
Fíìmù tí mo wà ń bẹ̀, abẹ́ wa gbà mí ni.
Ìyá ọkọ mi ló ní fíìmù yìí.
Mọ́mí Sonia, think out of the box. Èmi ni mo ní box yìí.
Ìwọ náà think inside the box.
Ó yá, lọ pè wọ́n gbà náà.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the
pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah.
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be Remarkable.
Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages. A vacant modern kingdom for the taking.
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
Latifa Forífọ́gò ló máa pín owó.
Ta ló jẹ́ Latifa?
Number one.
Òní ní wàhálà o, òní jẹjẹrẹ kọ́ lọ o, dá tiẹ̀ mọ́ o.
Gbẹ́gbọ́n mẹ́. Gbówó ẹ̀ kò jó bí pokoli ní Latifa ló máa pín owó yẹn.
Latifa tó sọ yẹn, tó bá rí mi ó máa ṣùrù balẹ̀ ni. Ó máa rù tèmi.
Dá padà! Sọ pé ò sọ bẹ́ẹ̀ mọ́.
Ọlọ́run.
Èmi ni Latifa Forífọ́gò.
Sílẹ̀.
Èmi tí ìgboro yọ fìlà lórí mi tán dé mi ládé. Mo ní kí ló dé, wọ́n ní èmi ló kàn. Queen of Zanga.
Mélòó la rẹ̀ tó bá ṣa ẹ̀tọ́ gbọ́n wẹ́lẹ́wẹ́lẹ́, ó kú pólíbàgì.
Wá má lọ gbé gẹ̀ẹ́sì o, wọ́n máa sáré fi kúnlá ojú ẹ̀.
Yóò di tìrìtìrì.
Ẹ̀ẹ́ couples pattern. Èmi kan ní number one tí ó dára. Èmi yá fẹ́ bọ́.
Pé number one rẹ kò ní dáa fún.
Ó bá gbé bọ́ọ̀dì ẹ̀.
It's okay.
Bọ́ọ̀dì ẹ̀ ẹ́ kẹ́yìn ọ̀sìn ìdógò kò ń dárìn ara.
Wọ́n máa bẹ̀rù.
Kò ń dárìn. Ó bá dé pẹ̀lú nǹkan yé.
Ẹ kí ló wá Èwo nu yín ló ń ṣe party?
Sọ fún yín. Káyì.
Ta ló ń sọ ọmọ lórúkọ? Ta ló pe party planner?
Àjọ lọ ṣiṣẹ́ ni kálẹ̀jọ ṣáwó àṣùṣùà nígbà tí kí n máa dé pé ibẹ̀ sí ní Bobby Pàṣọ nìyẹn.
Ṣé ìwọ wàá já wọn pé mi ni mo rán ẹ ń ṣe ni? Wọ́n ò rànra ẹ̀ wá.
Mo sọ fún un.
Ẹ kí wàá ló ṣẹlẹ̀?
Mo ní dáa fún yín sẹ̀.
Ó sọ bẹ́ẹ̀.
Ẹ mo sọ bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ìwọ bíi tinas kékeré ìgbẹ́ eku ìgbà ọkọ náà bí ẹ.
Ìyá ẹ̀gbọ́n mi sísan wàhálà ń pààyàn o.
Ọmọ jẹ́ sọ̀kan fún èmi yàrá fọ o. Táwọn bá ń kí yálàjà ló ń kí. Tó bá gbọ́ tábà mi kò ní kò lè ṣe kí ni kò lè yẹ kókókó.
Màámi ẹ gbé wa, èmi gan ò fọ́ fún go o. Wọ́n lè tàwọn ọ̀dẹ̀ lè fọ́ fẹ́ṣù lẹ́yìn kó gbàdúrà kó gbàwẹ̀. Lọ́kọ̀ dẹ̀ ní sọmọ lọ́hùn aláwà láì.
Sọ̀rọ̀ fún mi bùlà.
Ẹ̀yin old school ẹ̀ ń bẹ́ sáwa new school.
Ẹ níbo old school wọ́n jà wọ ìjẹ́ ẹ̀ èmi sáré tọ́ba lọ́sùkì ṣó ṣeré ni.
Mo lè máa
Ṣó wá ìlú.
Suicide bomber pàdé reckless driver, ẹni tó fẹ́ kú pàdé ẹni tó fẹ́ pa, kò ségèlè lápá bí.
Tani ẹ gọ́gọ́ sẹ́?
Èmi Latifa Forífọ́gò, gbogbo Ṣómólú Fádé ìwọ dààmú.
Lọ́dọ̀ Fẹ́mi J Plus.
Èmi àbúrò Sẹ́mi Clay ẹ̀ dáyàn mọ̀ ṣá.
Ó yẹ kó mọ̀ pé àgọ́ akílẹ̀ yàtọ̀. Èmi tó yẹ pé mò ń dá wà nù yàrá, mò ń dẹ́rù bara mi. Ẹ kí ló wá fẹ́ hábùn sí? Ọmọ ìyá mi ni ọmọ àdúgbò náà ni. Ẹ bá lè fẹ́ jọ̀wọ́ ta lówó wà.
Ẹjọ́ wá láti ibìkan náà ni ẹ fowó lẹ̀ fún un.
Ah, bẹ́ẹ̀ni ṣe wà yìí o, èmi gbọ́dọ̀ gbowó kúrò mi kí n tó kúrò mi àjẹ́ bẹ́ẹ̀. Ẹni pé full load mo kó wá tírélà gò ló wà ń bí. Bí ṣe máa ṣe yín àwọn tó ní yóò ní dá yín mọ̀. Ṣe tàzà mi fún yín ni. 2207. Níbo?
Abeg now, do this for my bro now.
If you make 1 billion.
Timini wed Bimbo, please, you guys should get married. please, now.
No, I'm going to marry T only on one condition.
Okay, what's the condition?
Your ship.
Yes.
If you guys really want it to become a reality.
Okay.
I mean, I'm single. But anyways, if you want the Team Bim to become a reality, they have to cross 500 million at the box office, and then I'm going to marry this individual.
Yes.
And then if they cross 1 billion, I'm going to have a baby for him.
Ladies and gentlemen, 500 million Wedding.
Marriage. Yeah.
Dubai, where? London.
We'll figure it out. That's London now. We'll figure it out.
Okay.
Then 1 billion.
A billion. Okay.
Twins.
Twins.
Yeah.
Twins. I get twins for my family.
Tap, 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 tap on your screen, guys. Share this live video to 10 people. Let 10 people share to another 10 people. Ebokolofa, tap, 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 tap on your screen, guys.
No, go shoot this content now. What are you doing now? Why are you wasting time?
I'm shooting content now. I'm promoting our film.
Promoting our film where?
Love and New Note on TikTok. This is TikTok live now.
Which one be TikTok, guy? Guy, you know how much is on the line? You know how much you spend for
Okay, if we go and promote, if we go and make content, where are we posting?
Guy, make we dey go, man. Ah.
Okay, no problem. So, guys, sorry I brought you guys here to end the live just like that. I'm sorry. You see now, we have to end this live. Over 20,000 is watching, but no problem.
Wait, what did you say?
Over 20,000 people are watching.
Like, wait, 20,000 people are watching this thing.
This live.
Wait, 20,000 people. If all of them watch Love and Millions, how much would that be?
We gross a billion at the box office. Over a billion. I'm telling you, TikTok people. They are Nigerians, oh. Nigerians.
Tap, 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 tap. Oh yeah, tap, like and share. Tap, like and share. Ẹ gbé mi débẹ̀, tap, like and share. What else do I say?
Ẹ boko lọ fà.
Ẹ gbé kó lọ fà, ẹ gbé kó lọ fà.
Oyin robo robo.
Robo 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 robo. Gbé sókè.
Gbé sókè.
Gbé síkè.
Ah, gbóná wá.
Ó yá, Like and share, like my
Orí mi ti gbóná wá.
Orí mi ti gbóná.
Fàájà fàájà fàájà.
Fàájà fàájà fàájà.
Fàájà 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 Love and new note, ẹ bá mi fàájà.
Fàájà fàájà fàájà. Fàájà fàájà fàájà. Love and new note, ẹ bá mi fàájà.
Ẹ boko lọ fà.
Ẹ gbé kó lọ fà.
Ẹ bó sí àsíá.
Ẹ bó sí àsíá.
Ní gbogbo sinimá. Ẹ gbé kó lọ fà. Ní gbogbo sinimá.
Ní gbogbo sinimá.
Ẹ bó kó lọ fà.
Ẹ gbó kó lọ fà.
Ẹ bó kó lọ fà.
Ẹ gbó kó lọ fà.
Ẹ bó kó lọ fà.
Fàájà fàájà fàájà.
Fàájà.
Síá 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 síá. What else? Hey, hey, just said they tear shirt for the I don't tear one shirt.
Oh yeah, you fit tear shirt.
How many shirt? Only two publicity.
Baba, you ah, no be you wan break box office. You go tear shirt. No tear my own. Ah, no tear my own. Na you wan wear.
Ọkọ ìyàwó ẹlẹ́pọ̀n búlù, ìwọ mo bá lẹ́jọ́. Ibo ti fò lọ bí bàálù ti ń re Canada, kí ló dé tó tún sán padà wá bí ẹyẹ?
Bàálù mi já ni, torí ẹ̀ mo ṣe wá sán gba mọ́tò padà.
Ó sán wá gbé ọkọ̀ wá sán pa wá.
Bẹ́ẹ̀ ni mà.
Sọ wá rí i pé yẹn wọ́n mọ sanwó létí ẹni bí egun alápá ń san pa.
Dá padà.
It's okay.
Ṣé wọ́n létí ta ni?
Mọ́.
Ìyá, ó ti ń pọ̀ jù o. Ìwọ nìkan ló ní mọ́tò, ọkọ ẹ ló ní mọ́tò. Kí wàá ní kíyàwó ọkọ ya ṣe?
Kíyàwó ọkọ yóò ro fùfú àbí ó ṣe fried rice kó pe gbogbo awẹ́lì gáàsà ká wá gbẹ.
Kẹ́ni kankan mọ̀ ṣe rí ìyàwó mi fín o. Gbogbo tí n bá ní, ìyàwó mi ló ní. Gbogbo tó bá sọ báyìí ó lábẹ́ gé.
Tẹ́ ẹ wá rí ní tábẹ́ fẹ́ gé láàárọ̀ ìbáyìí, ìgékúgé ni. Ẹ mọ̀ sanwó ojúmọ́ kẹ́ ẹ tó gbé rẹ́ńtéèjì.
Nígbà tá a bá sanwó ká tó gbọ́kọ̀, táwọn ò bá tà nǹkan.
Problem ti ń nù.
Ìṣòwò sàkáǹtì bàbá.
Láyé. Àkáǹtì tèmi ni o ṣe sí.
Yóò ṣe sódò mi.
Ẹ jẹ́ wọn ṣe sí Wallet Wise.
Èmi tún Wallet Wise.
Báńkì tuntun ni Wallet Wise, wọn ìdá chájìsì rárá, iná ẹ̀ lọ download ẹ̀.
Ẹ ṣe sí Wallet Wise, ẹ tẹ̀ síbẹ̀.
Ẹ wọlé mọ́.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Bẹ̀rẹ̀ òjé gate, ẹ wọlé, ẹ wọlé.
Ẹ̀yin èrò ọkọ̀, á yà lé epo ká tó mọ̀ lọ o.
Ṣẹlẹ̀ mọ̀ pé fẹ́ repo kẹ́ tó kó wa sínú mọ́tò ni? Bí mo ṣe wà, mo fẹ́ lọ gba JAMB ni.
Ṣé dandan ni kẹ́ ẹ lọ́fíìsì JAMB kẹ́ tó gba JAMB ni? Sẹ́yìn ò mọ Wallet Wise ni?
Wallet Wise.
Tẹ́ bá download Wallet Wise app, kò sí exam tẹ́ ẹ lè gbà lórí ẹ̀. Wọ́n tún fáwọn èèyàn discount lórí JAMB. Ẹ lè ra data, ẹ lè ra airtime, ẹ lè sanwó ná. Wọ́n tún ní virtual card. Kódà wọ́n tún máa ń trade gift card lórí rẹ̀. Ẹ lọ download ẹ̀, ẹ má gbàgbé kẹ́ ẹ lo user tag mi o, Kàmọ́ State.
Màá download ẹ̀, àmọ́ ẹ lè gbé mi yálé epo.
Ẹ ní sùúrù.
Big Smoke, skẹ́tà Ìkòròdú, má lọ jẹ gbájú 360 o. Wà ojú asáré pò yín sísìn. Bọ́lẹ̀ tó bá fẹ́ bọ́lẹ̀, má rò mí lẹ́jọ́.
Tó bá ìbọ́lẹ̀, gbogbo wa lábọ̀lẹ̀.
Ẹ ní làákàyè ní bẹ́ẹ̀ bá ní làákàyè ẹ ti rẹpọ̀ ẹ̀ ní sẹ̀sẹ̀ lọ rẹpọ̀ táyì wá dá wa jókòó sí.
Iye eléyìí yọ. Táwọn ìyá yòókù ò bá tiẹ̀ dá mi mọ̀, ṣé mo ṣẹ̀ ń gbẹ̀yìn lọ́fẹ̀ẹ́ ni?
Gbogbo yẹn kúkú bọ́lẹ̀. Tẹ́ bá rọ́kàn bí kẹ́ pè mí lọ́mọ àlè.
Fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, jà mọ́ lọ. Epo tó wà ní mọ́tò gbé wa kò ní ìdíkà epo. Ó yá, ìyàwó mi, wọlé wọlé wọlé. Tínú bá fi bí ìyàwó mi, ìyá tẹ́yìn wọ́n ti yọ tẹ́lẹ̀, yóò yọ yòókù o.
Bàbá ilé yín mi, ẹ kọ statement tẹ́kọ̀.
Àbí mo ti kọ statement ni, èmi tí mi land writing.
Wọ́n kọ́ ó kọ́ bí ò tiẹ̀ lè kọ́ ọlọ́pàá mọ́ báyàn kọ́.
Màmá, ó yẹ sanwó ọkọ̀. Bọ̀bọ̀, owó ọkọ̀ tiẹ̀ dà?
Owó náà mò ń wá.
Ó yá, bọ́ọ̀lẹ̀ kó wá sí Chinese tó sán sísìn yẹn sọ.
Ṣé màmá parọ́ ni?
Ṣé o kí mo promise ẹ ní ìgbà tí 360 lẹ́ẹ̀kan yẹn? Tó bá trigger mi, wà sáré jẹ́ ìgbájú yẹn kó tó kúrò bí báyìí.
Ṣẹlẹ̀ rò wo ni mo kówó dé bí?
Orí ẹ dàrú ni. Ṣé o kówó hàn mí ni àbẹ́mi account officer rẹ?
Ọkọ mi, kí ló ń ṣe bí báyìí? Ṣé bó ló fẹ́ lọ gba JAMB ni?
Ẹ nà àwọn mọ́tò tí mo wọ̀ náà lélẹ́yìí. Mo dẹ̀ kówó dé bí wọ́n láwọn ò bá mi rówó.
Ẹ wúlé bàǹtù, ṣé fẹ́ bá sanwó ni èwo lẹ́jọ́?
Gbàgbára lẹ̀, kí ló ń ṣe ẹ? Ṣé tí ń dún ẹ ní ògbọ́n nǹkan tó sọ ni?
Wá, ta ló gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro? Ṣé Hilda Baci ni? Àbí statue ẹ̀dẹ̀ ló ń deceive ẹ̀? David tèmi kò ní ìdòkúta láti pa Goliath. Tí búrẹ́dì Agége tiẹ̀ bá lè jábọ́ sínú tíì tàwa, ó máa rọ̀ ni.
Wá ọmọ ẹ̀lẹ̀, òun fẹ́ ralẹ̀ lÓgbómọ̀ṣọ́ o. Ọmọ gbòòrò ni wọ́n, bọ́ksà lèmi o.
Ẹ ó yá, gbé súnmọ́ mi kí n gbé súnmọ́ ẹ̀. Donald Trump tèmi kò lè máa fọ́ fún local government chairman.
Káàdì ni wọ́n ń gbà, belt lèmi gbà o. Tó bá ṣú ọ̀ fún ẹ, jẹ́ ká ga lọ. Àwọn ojú mi pọ̀ yìí.
Ṣé o sanwó nù àbó ń parọ́ ni?
Ẹ jọ̀ọ́, owó sọnù, a fẹ́ lò fún yín ni.
Fámọ́wọ́ kan jọ.
Ó yẹ kí wọ́n gan jẹ 360. Fine girl.
What's wrong with you? Big boy is calling you now. Look at my face.
Who are you?
My name is Kamo. I'm the strongest man in the world.
See, I don't want wahala. Just leave me alone. Ah.
I love you. I want to take good care of you.
See my man. See my man. Hey!
Mr. Man, you will leave this girl for me. I want to date her now.
Hello?
Understand?
That's not my man.
Where is your man?
That's my man.
Ah!
Jesus, my brain wan blow.
This is your man?
Yes.
What is his name?
Kevin.
This one is not Kevin. This is Goliath.
Hey, go and meet him now.
Meet and greet me. Did I say I want to meet him?
Ah.
O tún parọ́.
No, sir.
O rí sáńbọ̀ lára ọmọ ẹ pé alágbára ló fẹ́.
Mi mọ̀.
Akàntí kan lójú ẹ rí.
No, sir.
O mọ̀ títí pọ̀nmọ́ fi pọ́n.
No, sir.
O mọ̀ títọ́ fi palágẹmọ pé ó rìn jẹ́jẹ́.
No, sir.
O mọ̀ títí alágbá fi rìn bọ̀lọ̀bọ̀lọ̀.
I don't know, sir.
O mọ̀ títí gbé fi gbélé sẹ́yìn.
Mi ń ta seafood, mi lè mọ àwọn nǹkan yẹn.
Èní ló máa mọ̀.
Sir.
Ó tẹ́ lọ́mọ mi.
Hey, babe, babe, hey, wait, babe, babe.
This guy escape. Bọ̀bọ̀ ẹ̀ sá lọ ṣá.
Papi, leave him. Let's go and eat. Papi. Ha!
So you collect my babe, you still wan carry my motor?
No, sir. I just want to hide here.
They send you to me.
Sir, mo kàn fẹ́ hide ni.
I will help you hide forever.
Don't hide me forever, sir.
I will hide you forever.
Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. I'm a married man. I have wife. Tọmọ mi ní kẹ́rù because of my daughter, please, Sonia.
So you are married?
Something like that.
You are married?
Something related to that.
Ẹni ló máa mọ̀ yàtọ̀ láàrin pọ̀nmọ́ àti tọwọ́ ẹ̀.
Don't let me know the difference, please.
Ẹni ló máa mọ̀ yàtọ̀ èékánná àtọ̀bẹ.
Ah, yes, sir.
You chase my babe.
Yes, sir.
Why you are married?
Yes, sir.
I will hide you forever.
Yes, sir. Yes, sir. Yes, sir. I'm asking for Iyabo Ojo, please.
Is she aware that you are coming?
Does she have to be aware? What's that one? Go and tell her that Kamo State is here. Simple. Ma.
Báwo ni?
I'm not fine.
Dúró, báwo ló tiẹ̀ ṣe wọnú Banana náà?
Ẹ̀yin lẹ kà wá kéèyàn, àwọn èèyàn fọ́ fún wa gan. Kò sẹ́ni táwọn ò mọ̀ gbogbo Banana Island yìí. Kódà mo mọ̀ èèyàn Banana Mainland. Sẹ́yìn ti dé Banana Mainland rí ni?
Kò sí wàhálà, bóyá máa bọ̀ wá jókòó.
Ní ìjókòó.
Ẹ kí ló ṣẹlẹ̀ tó jókòó?
Gbogbo èèyàn pátápátá lẹ́yìn invite. Èmi ò rẹ́ ní box. Mo tún pè yín, ẹ block mi. Mo pẹ́ ẹ̀dá yín gan kò dáhùn.
Àwọn èèyàn mi ni mo fẹ́ níbẹ̀.
Ṣé mi ò ṣe èèyàn yín ni?
O mọ̀ pé Bàmúrà láti fẹ́ ṣe ní Federal Palace.
Ẹ̀hẹ́.
Ṣo mọ̀ pé tí wá sí Federal Palace mi, ṣo rántí?
Mi rántí. Àrísọ is a film for everybody.
Okay.
Àwọn èèyàn ńláńlá ló wà ní fíìmù yẹn. Fíìmù yẹn dẹ̀ dùn, àmọ́ pé ẹ̀ ń ṣe ṣá.
Okay.
Then ẹ invite àwọn èèyàn ńlá náà síbi premiere, ẹ ní Bàmúrà. What is going with Bàmúrà?
Á dá fún ẹ nǹkan tó sọ, ó ní àwọn èèyàn ńlá, kò kí ń ṣe àwọn èèyàn kékeré, kò dẹ̀ ń ṣe àwọn olè.
Ṣé station lẹ ń lò ní?
Ó mọ̀ pé April 3rd ló máa bẹ̀rẹ̀ sí ní show ní all cinemas nationwide.
Ẹ̀hẹ́.
So o lè lọ ra ticket ẹ kó wò ó.
Kí ló dé? Ẹ jọ̀ọ́, kí ló dé?
Ṣé by force ni?
By force ni, kí ló táwọn kò wò?
Báwo ló ṣe jẹ́ by force? Kí ló fi jẹ́ by force?
Ẹ kí ló dé tẹ́mi ò ní lè wò ó premiere? Kí mo ṣe?
Kó o lè wò ó torí olè ní ẹ́. Ṣe fẹ́ gbọ́? Ó dà, mo ti là mọ́lẹ̀, olè ní ẹ́.
Olè báwo? Kí mo jí gbà yín?
Federal Palace yẹn gangan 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 tá ti ṣe white wedding Priscilla, tó rántí, tó wá síbẹ̀ tó wá jalè.
Ok, ní JP 2025.
Ok, tó bá ti rántí yẹn báyẹn, so mi ì dẹ̀ fẹ́ kó tún embarrass mi mọ́.
Wàláì, èṣù ló tì mí.
Ẹ, èṣù yẹn náà ni.
Ẹ wò, mo ti change. Kódà wọ́n ti ṣèwé odò fún mi, mo ti ṣe padà. A lot of things ni mo ṣe. Kódà mo délé babaláwo, mo ṣe everything.
Ok, kò sí wàhálà.
Wọ́n tepo sórí èṣù, wọ́n ṣe everything fún mi. Mi ò jalè mọ́.
Ó dà bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ má.
Ẹ so torí Kò sí wàhálà.
ẹ invite mi, ẹ jọ̀ọ́.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni pé ò jalè mọ́, ìwọ máa lọ lè máa fi box ránṣẹ́ sí ẹ.
Ó ẹ jẹ́ mọ́ pé lọ báyìí mà.
Àní kò sí box sílẹ̀, máa fi ránṣẹ́ sí ẹ. Máa fi ránṣẹ́ sí ẹ, ò ṣáà sọ fún mi pé òun bọ̀.
Ẹ gbádùn.
Ká dá fún ẹ. Orí ẹ, orí ẹ.
Kò ní gé yín mú jẹ.
Mo máa lọ security.
Ẹ wo, ewu yìí mi kẹ̀kẹ́ wẹ̀.
Ó yá, ìta wọn lè. Bọ́tà!
Ẹ lọ́jọ́.
Ọlọ́jà olè!
Wọn fẹ́ invite mi, kán mọ̀ sí é, mo ti kó fúnra mi.
Orí kó lè. Orí kó mọ àlè mi. Nígbà tó fẹ́ jí box, ó tún mẹ́yọ̀ kan, ó kó odidi mẹ́ta ìwọ nìkan.
Kì í ṣe tèmi nìkan, èmi Sonia àti mọ́mí Sonia.
Ẹ má dárúkọ Sonia ọmọ mi àti mọ́mí Sonia torí pé àwọn ní exclusive invite.
Ẹ ti invite wọn?
Mo ti fún wọn ní premium already. Ìwọ ni mo bá ní problem.
Wọ́n sọ fún mi pé ẹ ti invite.
Ó jalè ní wedding. Ó tún wá jalè nílé mi. Báwo ló ṣe ní kó gbogbo nǹkan lọ ní venue? Ìwà títa ni. Security. Security bá mi.
Dára, dára.
Favour. Come and carry this
Wàláì, mo máa jí fíìmù yẹn gbé. Kó tó ṣó, mo máa jí gbé.
Olè ní ẹ́.
Another
Ginger, come on. Get up, get up, get up. It's Saturday.
Saturday as how?
It's Saturday now. You know we have to create content now. Content that we use to ginger so that everybody know that box office on Saturday, Sunday. Love and new notes. Which content we go create like this now?
Which content as how?
What do you mean by that? See, there's one content I'm thinking about. Don't leave me, don't leave me. God's on my side. You can't bang on it.
It's good that God is on your side. Go and call God. Me, oh, I'm not doing any content anymore. I'm done.
Are you not enjoying the engagement?
Which engagement? I don't want engagement. Let me go for wedding. Ah, I'm not doing it again.
Please.
There is nothing to convince me.
Please, come on. Come on, please, come on.
I think that way. I should create content every day. Content is God, costume ni. God go
God help me na that day. God help me.
Who's that?
Help me.
Come on, come on, your friend.
Wetin happen?
It's your friend, come on. Hey, I'm back to you finally. Love and new note must sell. Oh. I'm back to you finally.
It's okay.
Alpha, did you forget something?
I'm back. Let's create content.
Oh, let me lie to you. You've done enough, okay? Thank you so much for everything that you've done for this film. I appreciate you.
I've not done anything. Timini, I've not done anything. Let's create content.
You're not the only actor in the film. You've tried. Let me go and meet other people.
Please, please. Let's create content.
Don't worry, I said, don't worry.
We go create content.
Na by force.
Yes, na by force. We create content.
Yeah, thank you. No worry.
Oh,
I no worry. No be by force now.
Oh,
Guy,
I said na by force.
Latifa for go.
Hello, tí ní tarana ọmọ Romi, ṣó ti work?
Ah, you bad, no worry. He's begging me for content like this.
Wọ́n bìdá kó má ṣe content. Gbogbo bó ṣe ń gásọ̀ bíi 7 Up yẹn, èmi náà sáré ṣó àgídí fún bíi ceiling fan. Owó tí wọ́n sọ fún èmi, òun ló ń ṣiṣẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Aside from your husband, can you help me threaten other people?
Tí ní ọmọ ògo lèmi, ẹni tó bá gawú, a máa fọ́n plywood. Kódà kó má jẹ́ wood mi. Ìjà mi ó dí everywhere bí atẹ́gùn ni. Ta ló tún fẹ́ kó bá ẹ ṣe content?
It's okay.
Odunlade Adekola, Tobi Makinde, Sophia Alakija, Eniola Badmus. Can you threaten Eniola Badmus?
Kò sẹ́ni tí mi ò lè threaten, mo wà unruly gan, wọ̀ kọ́ mi láti ilé. For year, wahala na water, you no dey finish.
Thank you so much. Please do anything you have to. Please, this film must sell. By the end of this weekend, I want to have broken my old record.
Má worry, you go break the record. Integrity ṣe kókó fún mi bíi pimples.
Ah! Worry for go. You bad. Ọlọ́run.
Irọ́ ló.
Jesus. Sorry, sir. Ẹ má bínú.
Wọ́n mi tí mo wọ́n mi wọ́n mi wọ́n mi wọ́n mi.
Abeg, una pray for me.
Ó yá nà mí. Ó yá nà èmi náà. Nà mí. Àní kò nà mí. Nà mí. Nà mí. Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Ah, so ẹ̀yin náà dá díìkì ní
Kàmọ́, òun fẹ́ ọwọ́.
Ẹ sà. Bàbá.
Kàmọ́, òun fẹ́ ọwọ́.
Màá gbá yín lóògùn o.
Madam, turn off your ignition.
Ìwọ àti ta ni?
Èmi àti Tampico ni. You are at the police checkpoint, you are receiving AC. Madam, do you want to receive blow?
Ayọ̀ọ́lá.
Maybe you don't know who stop you. My name is Officer Kamo.
It's okay.
Very aggressive officer with a toss of Colomenta.
Wojú yìí dáadáa.
Bí a kẹ́ ṣe make up ní ìdojú ìmọ̀.
O mojú yìí.
Sẹ́yìn làbàsádù èdú ni. Tẹ́ dúdú bíi tinted glass.
Èmi dúdú. Pot calling kettle black.
Ọ̀rọ̀ pot kọ́ lélẹ̀, ọ̀rọ̀ kettle dẹ̀ kọ́ lélẹ̀. If you don't have the particulars, ẹ sẹ́wọ̀n.
Bàbá ẹ ló máa ṣẹ̀wọ̀n. Particulars ló fẹ́ àbí? Tó bá dẹ̀ ti wò tán, kó lọ wáyà mi.
Ẹ̀yin gẹ́ lọ wọ́ mọ̀ mi. I don't even want to see your particulars again. Ẹ broke. Màdàmú, tá a bá dáwọn obìnrin mi dùn, àwọn tí ò tó yín wọ́n tẹ̀wọ́ sí wa. Ẹ̀yin ẹ tẹ́wọ́ lẹ́rán.
Èmi broke.
Ẹ broke.
Ọmọ àlè ni ọ́.
Ọmọ àlè lẹ́yìn gan.
Èmi ló máa lè. Èmi ló máa lè.
Ẹ má ya yúnífọ́ọ̀mù mi o.
Èmi ló máa lè.
Ẹ má ya yúnífọ́ọ̀mù mi o.
Èmi ló ń pè lọ́ máa lè. Èmi ló ń pè lọ́ máa lè. Èmi ló máa lè. Ayọ̀lá, èmi ló máa lè. Ó gbádùn.
Mi ewo ojú èèyàn máa gé yín jẹ o.
Àgé ta ni?
Kámẹ́rà ya cut. Ẹ̀yin náà ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Bí ta ni ṣe ń ṣe?
Ẹ jókòó jàre. Ẹ ṣe bí ọmọ ta, ẹ wo ẹ̀yin náà ẹ wò. Láì ṣọ̀bọ, ẹ wá ń gun òkè. Ha! Ṣẹ́yìn dẹ̀ lẹ bí mi. Mo dáràn, èmi èèyàn jẹ́jẹ́. So ìyá mi rèé. Ha! Ń lọ ṣe DNA fún yín. There's mix up somewhere. Ẹ wo bẹ́ẹ̀ ṣe fò síta bí ọ̀bọ. Ah! This cannot be my mother.
Sonia, can you see your daddy? Èmi ni mo bí o, ṣùgbọ́n òun ló bí ìwọ náà. Ìwọ ló máa gbèjà mi. Gbogbo nǹkan tó ṣe fún mi ni kò ṣe fún padà.
Ah, babe, kí ló ṣe ń bí báyìí?
Bọ́lájí Ògúnmọ́lá, fíìmù ẹ̀ tó ṣe ń bọ̀ yẹn, àjọṣepọ̀.
Ó ti ra box for everybody. Ó wá fẹ́ kí èmi náà ṣe unboxing video. Mi wá fẹ́ ṣe torí ẹ̀ mo ṣe wá sápamọ́ síbí. Mo ti rí pé ó ti dé ẹnu ọ̀nà ilé wa, torí ẹ̀ mi sá. Ó tí rí mi o láti bí 7 days. Mo gba bọ́ọ̀sì sílẹ̀ fún mi o.
My beautiful wife, good afternoon. I'm looking for Kamo. Mo ti send the box the first one, ó lóun ò rí. Second box, ó lóun ò rí. Mo ní kí n gbé box eléyìí fúnra. Ṣé bí àwọn box tí Kamo sọ pé mo rí rè? Mo tún ti gbé mi wá nìyẹn o.
Aunty Bọ́lájí, èmi mo máa gba àwọn boxes yìí. Kamo ò sílé for like 7 days now.
Báwo ló ṣe sílé 7 days? Mo ti sanwó fún Kamo fún unboxing. Mo ti sanwó fún Kamo, ẹ ṣàánú mi. Ẹ báwo ni fíìmù ṣe fẹ́ tà tí ò bá wá ṣe unboxing nìyí? Ẹ ṣàánú mi. Hey, tèmi ti bá mi. Tèmi ti bá mi. Kò sí owó kankan tí mi lè fún wọn láti fi wá Kamo. Ṣàánú mi. Any amount I will pay.
Ṣe lè san 2 million?
Ìyàwó mi, ìgbà tí mo ní mo máa sanwó kò ṣọ̀rọ̀ 2 million. Mo rò pé bẹ́ẹ̀ bí 50,000, 10,000.
Kamo ò sílé.
Wá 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 wá, jọ ṣàánú mi. Tí bá san 2 million, opening weekend lè jẹ́ bí 200 million. No problem, máa san.
Oya, oya.
Ah, ah, Kamo wà very valuable, ṣàánú mi. Ó yá.
0122. Kamo.
Kamo. Àbọ̀dà.
Ibi báyìí ni mo fi sílẹ̀.
Kò síbí báyìí náà. Àbọ̀ wà nínú táǹkì nìyẹn, mo kó kúrú dáadáa. Ẹ máa fi mí ṣeré ni àbí? No problem, mi tiẹ̀ fàájà, mi ìwà ajá, mo wà ajá, bá mi mówó mi tí mo send sí ẹ.
Aunty Bọ́lájí.
Ẹ àti Esther.
Ẹ rí account ẹ send owó sí mi.
Kíní kan ẹ̀ ṣùgbọ́n òun tarun ni.
Vendor mi nìyẹn, mo ti fowó yín ra arun.
O fowó ra arun. O ṣiṣẹ́, o fowó ra arun. O ṣiṣẹ́, o fowó, no problem. Wo kí ló máa ń pè é náà? Kíní kan forí fọ́ wo, mò ń forí fọ́ cement. Pọ̀ ní ẹbí òkú òkú. Láti fọwọ́ mi, má fọwọ́ rẹ̀ lọ́yọ̀, mo máa ń nù ẹbí ọmọ kékeré ni. Láti fọwọ́ mi, àwọn nìyẹn, come on.
Mi mo Obesere, please. This car is going to prison. The driver is going to prison. Tani dẹ́ tani jọ Obesere? Obesere níbo?
Officer.
Civilian.
Ibi driver ń sọ fún ẹ sí pé Alhaji Abbas Akande ló ní mọ́tò àgbà kí abọ́bá ogun àfi Yorùbá lánàá, ó dẹ̀ tún há mọ́.
Ẹ jọ àgbà akin. Ọmọdé akin lẹjọ. Tí wàá wá yín jìnnà síra wọn. Ẹ tiẹ̀ tí wàá múnú bí mi gan. I want to see your HIV result and the receipt of this car. Tẹ́ ẹ bá ti ní, you are going to prison.
Ẹ gbà mí o, èmi ò tún gbọ́rọ̀ eléyìí rí o.
A fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni, ẹ̀yin náà sì lọ lọ́rọ̀. Kẹ́ ẹ mọ̀ wá ní ara yín, ẹ̀ ń lọ ẹ̀wọ̀n.
Ó ti yé mi dáadáa. Àwọn ayédèrú ọlọ́pàá ní fake police.
Fake Obesere lẹ́yìn náà. Ẹ̀yin sọ Obesere, fake lẹ́yìn náà.
Bàbá o, bàbá o, Abọ́bagún wà, Òbésèré wà, ṣé kò sí problem, bàbá?
Ẹ̀yin ọmọ ayé, ẹ máa gbà mí, ọlọ́pàá ẹ máa lóhùn mọ́ mi ni.
Ah, ṣé ká súnmọ́ wọn ni, ọ̀gá?
Irọ́ o, ẹ má ṣe bẹ́ẹ̀. Aṣọ tó wọ̀ sọ́run yẹ pọ́nlé o, ẹ̀yin ẹ máa lọ́n tí ń tá jẹ là ń wá ni.
Owó oúnjẹ ni wọ́n wá, ẹ bá wá nǹkan. Mo dá yín mọ̀, Obesere, Alhaji Àbá. Egungun, be careful, na express you dey go. Ẹ̀yin lẹ kọ́ lẹ́yìn egun tiyín, Egungun of Lagos mo tún mọ̀.
Ibi ìdó ẹ kò sọ nìyẹn tó wá ń dá mi dó tó ń waste time wa torí Ọlọ́run.
N tí mo sọ náà nìyẹn, voice mi ló kàn lè, voice, natural voice mi ni.
Ó yá, má account number wa.
01, bank app ni, ẹ mọ̀ tó lọ bí géèmù báǹkì ẹ sà. 01 24344611, Wallet Wise Bank.
01 O ti send owó sí i.
Ah, ó ti wọlé. Ah, ẹ ti ṣe mistake o, ẹ tẹ odò yẹn pé sà 10 million lẹ́fẹ̀ẹ́ fún mi, 100,000 ní ọwọ́ yín tẹ̀.
Ìwé mọ́tò mi pé, everything pé, mi ò bribe ẹ.
Ẹ̀yin tí mo pè bóyá bẹ́ẹ̀ ṣe wà gan, ẹ sọ̀kalẹ̀ nu mọ́tò ẹ̀yà àti dráìfà, ẹ mọ̀ fẹsẹ̀ yín lọlé, ẹ ní kémi mọ́ mú mọ́tò yìí lọ.
Kí ló tà fún mi? Kí ni mo rà lọ́wọ́ ẹ? Ìwọ ìkà ni ẹ́.
Ó lè lẹ́yìn náà.
Ìkà ni ẹ́.
Ẹ gbádùn.
Ìwọ kò gbádùn.
Ẹ búrókì.
Ìwọ kan broke.
Òbèsèrè, kò sówó lọ́wọ́ rẹ o. Mọ́kàn fújì mọ́ o. Ẹ lọ́ mọ́ kọ gospel bí báyìí báyìí fẹlẹ́ sọ̀rọ̀.
100,000 tó ẹ.
Ẹ lọ́ mọ́ kọ gospel. Strip ọkùnrin wẹ́yìn wọ́n ṣe dìpọ̀ bíi tráfíkì Lẹ́kì.
Ẹ máa gbà mí o.
Agbana kí ni? Ẹ sà, God will still punish you. Àbí kí n jí fóònù yín gan. Yes.
Gbàgbọ́ mi, gbàgbọ́ mi, gbàgbé owó mi.
Àgbélé. Sàlámù àlékún.
Ẹ wa aleykum salam.
Ẹ wojú yìí dáadáa. Ẹ mọ̀ mí.
Mi ò mójú yìí sẹ́yìn mọ̀ mí ni.
Èmi náà mọ̀ yín, mi ìmẹ̀yẹ tó ṣu yín.
Kí á lọ ẹni kí n wá wojú yín fún.
Mo fẹ́ kẹ́ ẹ wojú mi ṣe mí lóore ni.
Ah, ó ti yé mi, dúró dè mí. Mò ń lọ ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ yẹn ni. Tí n bá wá padà dé, àjọ mọ sọ.
Ah, bàbá, mo lè tẹ̀lé yín lọ.
O lè tẹ̀lé mi lọ bẹ̀. Ẹ tẹ̀lé mi. Owó ṣọ́ọ̀bù ẹ̀, Òní mo wá gbà.
January ni mo sanwó, July la wà, ó ti di December kówó ṣọ́ọ̀bù mi tó due.
Ah, bábà kan tí ń bẹ lókè mẹ́wọ̀n, ó ti ń yọ mí lẹ́nu wípé òun fẹ́ gba ṣọ́ọ̀bù ẹ. Kọ́mọ́dé wípé ní December ìyẹn ò kẹrù ẹ̀ jáde.
Ẹ jẹ́ ẹ send owó ọdún kan sí i.
Ọdún kẹ̀kẹ́, owó ọdún 2.
Owó ọdún 2 bò ó? Níbo lẹ fẹ́ kí n wá sí?
Tó o bá mọ ibi tó wá sí, tó bá di December, lọ wá ibi tó kẹrù ẹ̀ sí.
Àǹtí, èló lówó ṣọ́ọ̀bù yẹn ọdún kan?
3 million ni.
Àǹtí, ṣé inú Olúyọ̀lé Modern Market ni? Welcome to Olúyọ̀lé Modern Market ní ojú títì New Garage, Ìbàdàn, látọwọ́ iléeṣẹ́ Land Republic àti Olúyọ̀lé Local Government. Ẹ wo àwọn ṣọ́ọ̀bù tẹ́ ń wò lọ́tún yìí, àwọn ṣọ́ọ̀bù tẹ́ ń wò lọ́sí yìí, ó ti fẹ́ tán o. Díẹ̀ tó kù ni mo wá market fún yín lẹ́nu. Àwọn ṣọ́ọ̀bù wọn, ó bẹ̀rẹ̀ látòrí 6,450,000. Ó dẹ̀ tún ní àwọn míì tí wọ́n ń tà ní 16,150,000. Àwọn ní 16 million yẹn, àwọn ní personal toilet tiwọn. Ó dẹ̀ tún fẹ̀ dáadáa. Dandan kọ́ ni kò sanwó lẹ́ẹ̀kan náà. Ó lè kọ́kọ́ san ₦2 million, wà wá máa san yòókù díẹ̀díẹ̀ for the next 6 months. Ojú títì New Garage lélẹ̀ wà. Àǹfààní ńlá lélẹ̀ jẹ́. Díẹ̀ ló dẹ́kù nínú díẹ̀ tó kù yẹn. Lọ contact Land Republic lẹ́nìí. Àwọn nọ́mbà wọn ló ń ṣòlòjú screen yẹn. Pẹ̀lú 2 million, ìwọ náà do ní ṣọ́ọ̀bù nìyẹn. Tó bá ra oní 6 million, ó láǹfààní láti jẹ́ owner for the next 20 years. Tó bá ra oní 7 million lọ sókè tó fi dórí oní 16,150,000, ó láǹfààní láti jẹ́ the owner for the next 25 years.
Ah, bọ̀dẹ́, ẹ ṣé o, ẹ jẹ́ fún yín nìkan tútù.
Ẹ má worry, mo kàn fi yẹn support yín ni.
Ọmọ mi, ẹ kò burú, ọmọ dáadáa ni ọ. Owó ọdún kan tó lò ní, lọ kó wa.
Bàbá, mi ò sanwó mọ́, mo ti ríbi tí ń ti ra ṣọ́ọ̀bù 20 to 25 years.
Kódà ẹ lè sẹ́ fún 6 months gan. Sorry sir, mi sọ̀rọ̀ mọ́ sir. Daddy sir. Daddy sir, ah, daddy, ẹ mọ̀ já mi lẹ̀, daddy mi sir.
Àjọ débi ni.
Ah, ẹ mọ̀ ṣe báyìí, ọ̀rọ̀ tá a jọ sọ ń kọ́.
Ó kọ́ bá sàn sí Lẹ́kí.
Ah, daddy, ẹ jọ, torí àwọn ọmọ yín ni.
Ọmọ wo?
Àwọn ọmọ mi yín.
Ọmọ rẹ àbọ̀ ọmọ tèmi?
Àwọn ọmọ tọ̀dọ̀ mi.
Ẹ kí ló fẹ́ kí n ṣe?
Ebi ń pa wọ́n sí.
Ebi ní pa mọ́nàmọ́ná kú, ebi náà pa wọ́n kú.
Ẹ jọ, bó ṣe 5K sir.
Broke man.
Mi broke man yín gan, broke but.
Ah, olè ni ọ́, olè.
Olè lẹ́yìn gan. Kí n ṣí fìlà yín gan.
Ah, ọmọ òṣèré ẹ̀ fún ọ.
Ó yẹ fún ọmọ iṣẹ́ ilẹ̀ bíbí ni.
Ìwọ olè jaguda.
Ẹ̀yin olè, Olè.
Atọrọ atọrọ.
Okay, since tó refuse láti sọ̀rọ̀, bẹ́ẹ̀ wàá jẹ́ kí n gbé call tí mo ní tó wọlé fún mi.
Àgbélébù ni. Madamu, if you pick that call, we will pick you to prison. You are at a police checkpoint, you are checking phone. Ma, do you want them to check you into prison?
Okay, no problem. What do you want?
I want to marry you ni. Ṣèlè tí alága àdúrà àtàlága àjókòó tán kọrin lẹ́yìn mi. What do you want? You see a policeman stop you at a checkpoint, you are asking me what do you want?
I have my driver's license. I have all my particulars completely. So what else do you want?
I want your medical results.
I beg your pardon.
Do you have your doctor's report?
I beg your pardon.
I want to see your HIV result. Hey! And your Ebola certificate. If you don't have Ebola certificate, madam, you are going to prison. Yeah! Call who you know. They should call who they know. That's all.
You want my medical reports at a police checkpoint?
Yes.
Just so well right.
Ṣé ìjọba or left?
Oh, mọ the return of Ọmọtara Johnson tó ń lọ lọ́wọ́ nígboro. Jọ, torí Ọlọ́run, má fi tiẹ̀ kó bá mi. Mo ń lọ ṣe meet and greet ní sinimá ni. Jọ.
Ta ni?
Isaki.
Ṣé mọ́ ń tàtẹ́ ni?
Bukky Wright lorúkọ mi, aka Ọmọtara Johnson.
Ọmọtara Johnson. Mi mọ̀ yẹn rí.
Oh, really?
I've never ever heard of that name before.
Kò sí problem.
Owó tẹ̀ fi ń drive, ẹ lọ fi kọ statement in the station.
No problem. God forbid, wọ́n wá gbogbo ọ̀nà ẹ̀, wọ́n máa kọ statement.
Èmi no, let's wait and see.
Kò sí problem, wá wọlé.
Wọlé kọ̀, Ṣóyínká ni, èmi ni màá drive, ẹ̀yin lẹ́ẹ̀ lọ wọlé.
Tí n bá ní pé kó wa mọ́tò mi, kí ni assurance pé ò ní jí mọ́tò mi gbé?
Tẹ́mi bá wọnú mọ́tò tí yín, kí ni assurance gbẹ̀yìn ò ní jẹ́ mi gbé?
Wá wọlé, kó wá wà.
Ẹ dáyàn mọ̀ ṣá.
Kò sí problem, wọlé.
Màdàmú, ẹ pẹ̀lẹ́wọ̀n bí ọ̀bọ ẹ mọ́ fúta ẹ mẹ́tọ́. Màdàmú, màdàmú, ẹ you are assaulting an officer.
Aṣọ ọ́fíìsà ni wọ́n yà bò lé. Níbo ni station yẹn?
Ó yá, ẹ mọ bá ti ń lọ.
Lọ bo mi ò ó wo ó fa wèrè lọ́yàn. Ó yá.
Màdàmú, mọ bá tiẹ̀ lọ, àbẹ́ àgbà mi ni. Tẹ́ fún sí sọ́tà nù òrùn.
Bọ́lẹ̀ nu mọ́tò.
Ẹ mọ bá ti ń lọ gẹ́gẹ́.
Bọ́lẹ̀ nu mọ́tò.
Mo lẹ mú mi lọ, mọ̀mọ́.
Ah, ah, ṣe bó fẹ́ mú mi lọ prison?
Ó dá ẹ lọ prison, ẹ mọ lọ lé yín.
Wàá lọ prison. Mo máa lọ prison yẹn.
Mọ́mí, mọ́mí.
Wọlé.
Yé, mami pink, mami pink. Yé, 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 mo dá ẹ. Ọkọ ẹnìkan lẹ̀ dé bàdúgbò Mọ́mí, mọ́mí, hello, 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 ma.
Sọ́kọ̀ ni wọ́n ìyá bẹ́ẹ̀ kù.
Yes, ma.
Ìwọ ló máa polówó Return of Ọmọtárá Johnson. Ó fa wèrè lọ́yàn lẹ́nu.
Ó jẹ bèbí.
Kò ní dá fún ẹ.
Ó jẹ bèbí.
Èmi ni ó jẹ bèbí.
Bukky baby.
So mọ̀ mi.
Ó jẹ love.
Kò ní yẹ ẹ́.
We can settle this amicably.
Kò ní dá fámi kébìlì.
Ọlọ́mọ àbáyé ṣe meet and greet ní gbogbo Ìbàdàn Saturday.
Tí fíìmù máa fi tán ní sinimá, ó máa máa ṣe meet and greet kiri ni. Máa ṣù ẹ lé ni.
Mo ti ṣìyàn dá dúró.
Ó ṣìyàn dá dúró lóòótọ́.
Surprise! I'm so happy to see you.
I'm very, very unhappy to see you. Bẹ́ẹ̀yù ṣọ́ọ̀ṣì náà ni.
No.
Àwọn ẹgbẹ́ rẹ ń jẹ̀bà, ìwọ ló ń jẹ̀bà jẹ́. Kí ló mú ọ tó rí báyìí? Má bínú o, o ti kó nǹkan ni. Olùkùnmá nọ́rìsì ṣé ò jẹun ni àbó ti jẹ protein ti pẹ́. What are you doing in my house in the first place?
Firstly, I don't know if you saw the camera, so please let's ask for job. Actually, I need your help with something.
God will punish you, punish the cameraman. Please take this camera come out from my house. This stupid boy, oh my show. Okay, you want to use scope to invite me to your show? I know your style. That stupid show that you are doing, that you say people should come, I will sit down. Wà á gbá àwọn èèyàn jókòó, ó tún fi chair síbẹ̀, àwa máa nùyàn lọ́rọ̀. A máa
What did I say that is wrong? What did I say? What did I say?
You forgot what you said to me. You forgot what you said to me?
What did I say?
That you said I'm an handbag. You forgot it.
I said that.
That is what you said.
Now he is known as that Funke Akindele favorite handbag.
This guy even said, my wife is not supposed to marry me. That why did she marry me out of pity? Now, if you don't want them to pity you, come out from this.
Hey,
I want to see that aggressive officer is a real life. Oh.
You're not.
I'm a very, very aggressive person.
You're not a handbag. In Jesus' name.
What is this?
It's,
Okay, you want to do wedding?
I'm not doing wedding though.
Nobody should do wedding again. Aside Bella wedding, I'm not going to any wedding again this year.
It's not wedding. Can you please just calm down? Calm down. Calm down.
You want to do better?
Calm down. Calm down.
I can't calm down. I'm not Which one is I should calm down?
Calm down. Actually, I need you to help me promote this Curiosity Made Me Ask episode. Exclusive with Peller, showing on my his Bayou page on Live Meet app.
Excuse me. It's nice to meet you, Mr. Life Meter. And exclusive with Peller.
Yes.
Ẹ gbé lọ bá Peller.
No, you But you are inside the job now.
Tó bá fẹ́ promote lọ promote ẹ̀ lórí rédíò.
No, is inside.
And so
Keep baby is inside. Imisi is inside.
Ó yá, ó yá, ìmísí Ọlọ́run sọ fún pé kí n má bọ̀ promote. Ẹbí ìmísí is inside.
But I give you platform too now.
God will punish you. Is that one platform? Platform tó fún wa tó ń bú wa. Sọ́mọ̀ pé pátákó nìyẹn ni. Ó fún wa pákó.
How did I insult you? That's you are short. That's what you are. What did I say that is wrong?
God will punish you. Do you say I'm short? So you are saying I'm short.
No, I said, did I say I'm? Yeah, sorry. I'm sorry. I'm sorry. I'll do anything. I'll do anything. Just let me tell your fans to help me watch it, please.
I'll pity your wife.
Thank you very much. Thank you.
Ladies and gentlemen, we'll promote this project for this guy.
Thank you.
But as a winner, you can't be fat and furious.
yeah, I'll fix that one later.
No, no, no. We'll fix it here. Tomorrow might be late. This part, all these things, all this. Ah, ah. Oh my, oh.
I will do that one at home.
Don't worry, you will do jumping, jumping. As I'm advertising, you should be jumping. Oh yeah, one, two.
Because of it.
Don't waste my time. Go up, go down.
Oh, yeah.
So you can lose weight.
Oh, yeah.
Bó ṣe rí bí àpò ẹ̀wà.
Let me take them to
Erin lákàtàbú. Ladies and gentlemen, this is a special episode. You all love Curiosity Made Me Ask, but this one is special. It is going exclusively to his Bayu page on Life Meet App. Ladies and gentlemen, go there, watch it, share with your friends. You will love it. And there, Mirage is there, Kid Baby is there, Missy is there, and so on and so forth. This episode is special because it's specially made for Peller.
You talk too much. You fucking talk too much. I don't think I'll even post it.
Because I swear, if you post this, Esa, if you post this video, you know, I know your address.
how many fans do you even have? Yeah, sorry. I told you.
Guys, kúnlẹ̀ ní kúnlẹ̀ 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 ní kíni mọ̀. You will kneel down. Don't cut. If you cut, okùn ẹ̀mí ẹ̀ ló cut yẹn. Kneel down. God will punish you.
Thank you.
You can post it.
Thank you.
Guys, you can watch it too.